Ni mọ́mù níwájú babaláwo.
No, àwọn àfáà yẹn náà lóògùn o.
Wọ́n lóògùn ṣùgbọ́n.
Bàbá.
Kì í ṣògùn làfà ń lò.
Kí ló ń lò?
Kí náà lò?
Tíra ni.
Rárá òun.
Wọ́n ń gbàyàwó ọba.
Wọ́n ń gbàyàwó.
Ìyàwó kábíyèsí tó lóògùn kan tí wọ́n gbọ́dọ̀ bá níyàwó ẹ̀ wọ́n ń gbà.
Ok, wọ́n lè gbàyàwó ọba.
Wọ́n ń gbàyàwó ọba.
Bọ̀ tán bá gbàyàwó àfáà, tí babaláwo bá gbàyàwó àfáà, sáàfáà yẹn ò ní tíra ni.
Anabi Musa àfáà ni.
Eléyìí sáàfà.
Anabi Musa.
Àfáà ni bàbá, ẹ má sọ bẹ́ẹ̀.
Mo ní kì í sáàfà.
Ẹ bàbá, Anabi Musa àfáà ni.
Àtùpá rárá ẹ̀.
Bàníánù ọmọ Báúrá òun lọ sàṣà Anabi Musa.
Mo láti má ní ọ àwọn ọ̀dà sáà
Tó fi sọnù.
Ah, no, ó kéwù gidi, kì í ṣe yẹ ẹ kò yẹ pẹ́rẹ́ lẹ́pẹ̀ wá.
Tí wọn ò lè gbàyàwó ẹ̀.
Ẹ má sí mi.
Ṣẹ̀gẹ́tì, ṣùgbọ́n ẹni tí ó bá ti sórí ibú láyé yóò padà sórí ibú.
Yóò tara ẹ̀
That is it.
Bàníánù ọmọ Báúrá, Ọlọ́run ti kọ́ pé yóò sórí ibú, lọ́lọ́run fi rán Musa sí. Ẹni tí ó wọ̀ náà àti kọ́ pé yóò wọ̀ náà, ẹni tí ó sì wọ̀jọbọ ọ̀run náà àti kọ́ pé yóò wọ̀jọbọ ọ̀run. Kò síná lọ́fẹ̀ẹ́, kò sì sáàlùjánnà lọ́fẹ̀ẹ́.
Kálukú sì wàhálà ni.
Àwọn méjèèjì ọjọ́ ṣiṣẹ́
Ó ṣe wàhálà.
À ń ṣiṣẹ́ táàbí débẹ̀ ni.
So Bàníánù ọmọ Báúrá ńgbà tí kọ́ pé yóò sórí ibú, bóun ni yóò wá ṣe sórí ibú tí kádàrá ni ó fi ṣe. Àwa gbé Musa pàdé ẹ̀, òun náà wá sàsí Musa, Musa náà wá ṣìnà. Ó ti débi tí náà bí kéèyàn fẹ́ wọlé sí jọ́sàn bí kò á máa wò pé ń bo mọ́ ń lọ, lòun náà bá ṣìnà. Ńgbà Ọlọ́run sì ti kọ́ pé yóò sórí ibú tẹ́lẹ̀ ńgbà látara rẹ̀. Ńgbà Musa náà wò pé à kí ló dé, gbogbo àwọn ọmọlẹ́yìn mi ni wọ́n ti padà, kí ló ń ṣẹlẹ̀? Ńgbò náà wàá wò títí tí ọ̀rọ̀ náà àbáyọ mọ́, lòun náà sì ké pọ̀ Ọlọ́run tẹ̀rí Ọlọ́run, ẹni tó ṣerú eléyìí fún mi mọ́jì ọlá tó bọ̀ tán. Ọlọ́run náà nítọ̀ èmi náà ti gbọ́ ló fi ṣàgbákò. So kò sẹ́ni tí wọn ò lè gbàyàwó ẹ̀. Pásítọ̀ tó gbàyàwó tẹ́láǹtì ẹ̀ àti kọ́ pé yóò sórí ibú ni.
Látara rẹ̀.
Ẹni tó yá ọ tó fún ọ nílé gbé, tó tún fún ọ nílẹ̀.
Ẹbí ẹgbẹ́ dùn so ẹ̀ka kò pásítọ̀ sọ pé ìjíṣẹ́ Ọlọ́run la pè é.
Bó lẹ ṣe bọ̀ pé òjìṣẹ́ Ọlọ́run pásítọ̀?
Àwọn ní Olùṣọ́ àgùntàn.
Ok. Ma pásítọ̀.
Ṣe rí bàbá, Ọlọ́run ní sẹ̀mí aláwọ̀ mọ́ ní àmì ìdàwó. Ọlọ́run ní mọ̀mọ́ ẹni tí ń sìn Òun náà ló tún sọ, ó ní ìdìnnà sìrọ́ńtọ́ ní mùsùlùmí, èmi lọ́ba tí mo máa fi ní mọ̀nà.
Tí ń sìn mí o.
Dájúdájú bọ́lọ̀ wọn bá fi ìyàn mọ̀nà kò ní mọ̀nà. So, èmi ni pásítọ̀, èmi làáfà, èmi ni babaláwo, èmi ni gidi kan, Ọlọ́run nìkan lọ́ba tó mẹni tiẹ̀. So máa ń fi Bíbélì tú mi jẹ, má sì fi Kùránì tú mi jẹ, má sì lọ jẹ́ babaláwo. So, ẹ máa wò ó fún àwọn tó ń da ayé rújù láyé, àáfà àti pásítọ̀ ni. Babaláwo ò ní gbàyàwó ara wọn débi pé ká máa sọ. A wà ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí, ní agbègbè kan tí wọ́n ń pè ní Omi-Ńlá.
Ńlá tìrì.
Omi-Ńlá tìrì ní Òdìgbò Local Government, níbi tí a ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ondo ṣe àkọlù sí oko àwọn àgbẹ̀ níbi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu, tó sì já sí pé ní ọ̀pọ̀lọpọ̀ ọmọnìyàn ló ti wà ń bẹ̀ láti bí 30 ọdún sẹ́yìn tí wọn ò níbòmíì tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu. Tá a sì wá gbọ́ pé àwọn ìjọba wọbẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fa oko wọn tí wọ́n ní wọ́n ti tà á fún àwọn tí wọ́n fi ń gbin ọ̀pẹ. Fírí area dẹ̀ níbi tá a wà yìí. A wà lọ́dọ̀ bàbá baálẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní Omi-Ńlá tìrì ní Òdìgbò Local Government, Ìkálẹ̀wùmí.
Ìkàlẹ̀ ọ̀hún.
Bàbá, ẹ káàsán. Bàbá, ẹ má bínú, ṣé a lè mọ orúkọ yín sà?
Ìkálẹ̀wùmí Rafẹ̀.
Ìkálẹ̀wùmí Rafẹ̀. A wà ní ọ̀dọ̀ bàbá wa Ìkálẹ̀wùmí Rafẹ̀ nípínlẹ̀ Ondo, baálẹ̀ àbá Omi-Ńlá tìrì. Bàbá, wọ́n ní wọ́n fá oko yín bí, ṣé lóòótọ́ ni?
Òótọ́ wọn fa ni.
Kí ló dé tán fi fá oko yín?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n kàn sádédé ń fá oko yín ni.
Ọ̀pẹ éka ọ̀pẹ mélòó mẹ́wàá tí wọ́n ba ayé ẹ̀ jẹ́. Ẹ kòkó bàkan náà wọ́n ba ayé ẹ̀ jẹ́. Tí ọmọ yèmí bàkan náà wọ́n ba ayé ẹ̀ jẹ́. Gbogbo wa àwọn tó wà níbi
náà gbogbo wọn. Ẹ tó gbọ́dọ̀ wọ̀ kó tún bá wọ̀ kó bá ya han wó ni.
Bàbá.
Ẹni tó bá tún wá fẹ́ wọ kó ń
Pé a fẹ́ lọ gégi ìdáná ni òkò ṣe kò sí ẹni
Ẹ jẹ́ ká wọ̀.
Ẹ gbọ́dọ̀ sanwó ni.
1,500. Ọ̀la the same thing.
Àwọn wo gẹ́gẹ́ ló gé oko yẹn gẹ́gẹ́?
Bẹ́ẹ̀ni.
Pé ẹ fẹ́ wọ oko, ẹ tún ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́ lọ gégi, wọ́n á tún gba owó lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Gé igi wá tún gbọ́.
Igi ìdáná lásán Àtàná sí wọn jẹ́ kéèyàn wọ ọkọ̀ àríbi fi dáná.
Kábíyèsí Ọlọ́run.
Sí anything látàná tẹ bá dé ibi bẹ̀yẹn sí ẹ máa rí gbogbo àwọn tó ní àwọn security kìíní kan bẹ̀yẹn. Kò jẹ́ kí anybody
Ní abúlé tẹ́ ẹ ti wà ní 50 ọdún sẹ́yìn, bàbá, ó tọ́dún mélòó tẹ́ ẹ ti wà ní abúlé yìí?
Ah. Mo ti lọ, mo ti hán mọ́ 100 ọdún lọ́wọ́ yìí.
100 ọdún.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run, tẹ́ ẹ ti wà ní abúlé yìí.
Abúlé.
Omi Ńlá 3.
Bẹ́ẹ̀ni.
Ní Òdìgbò Local Government.
Bẹ́ẹ̀ni sà.
100 ọdún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìjọba ọ̀dẹ̀ inform yín tẹ́lẹ̀ páwọn ń bọ̀ wá fa oko yín?
Wọ́n sọ fún yín tẹ́lẹ̀.
Ẹ mú wa o.
Ẹ̀fọ́.
Wọn ò sọ fún yín tẹ́lẹ̀?
Láéláé.
Wọ́n kàn déédéé dé, wọ́n sì ń fa oko yín ni.
Àkàdá. Àkàdá dé wọ́.
Ṣé ẹ̀yin ò lérò pé ẹsẹ̀ ìjọba?
Ẹ́.
Ẹ lérò pé bọ́yá ẹsẹ̀ ìjọba níjọba fi wá fa oko yín?
Ẹ sọ fún wa pé àṣẹ rán.
Ẹ ẹsẹ̀ ìjọba.
Ẹ̀wà wọn ò jà.
Nígbà tíjọba wá fa oko yín, ẹ̀tọ́ wo níjọba fún yín gẹ́gẹ́ bí owó?
Ẹ fún wa ní Àfún wa lówó.
Ẹ ti Kọ́bọ̀.
Ẹ̀ mú 5 naira ń wá.
Ẹ máa ti gbà o.
Àwọn tó fọ dédé ilé yìí làwọn máa fẹ́ fá ni. Dédé ilé gbogbo àbáyé gbogbo ilé tàwọn ilé làwọn fẹ́ fá dànù, wọ́n fẹ́ waste dànù.
Lọ́ fẹ́ fá dànù.
Kọ́bọ̀.
Ẹ má ṣe mistake o bàbá. Bóyá kì í dẹ̀ ṣèjọba ni wọ́n ta oko yín o, bóyá kì í ṣèjọba ni wọ́n fa oko yín, kọ́ má ṣe pé à ń parọ́ mọ́ ìjọba wa ni.
Ẹ máa parọ́ mọ́ wọn o. Ẹ máa fọ́ọ̀mù wa fún ẹ wá fáko.
Àkó sójà, àwọn kọ́lọ̀pá, àwọn kó dédé ó kó yìí bóyá lè wọ̀.
Wọ́n kó ọlọ́pàá.
Àkó sójà, sójà iná Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá kó sọ́jà. Wọ́n sì ń fabi tẹ́ ẹ ti ń jẹ, tẹ́ ẹ ti ń mu.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn fa oko dáàdì mi, the last oko yòókù yóò ń dáàdì mi jọ yẹn fa dáàdì kọ̀ra iná oko yóò jẹ́ ká wúọ̀ pẹ̀lú.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá ní kán wọ̀ pẹ̀lú.
Bàbá làwọn ti wà ń bí.
Dáàdì wa náà tó kó ní.
Bàbá làwọn ti wà ní abúlé yìí, ó ti pé 100 ọdún. Wọ́n làwọn ti wà lábúlé, ó ti pé 100 ọdún kó tó di pé ìjọba dé, wọ́n wá fa òkú àwọn. Bàbá, látìgbà tí ìjọba ti fa oko yín, báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu?
Jẹun òun abá ti rí ẹjẹ ni.
Èyí ń bá ti rí ni. Ọpẹ́ àwọn ọmọ mi. Àwọn bá lọ láti àwọn méje wá ní ó tán.
Tó jẹ́ pé free area lẹ sì wà.
Fílẹ̀ rà láwà báyìí.
Tí ì ṣe gbó ìjọba lẹ wà, tí kì í ṣe reserve lẹ wà.
Irọ́ o. Irọ́ o. Fílẹ̀ rà láwà.
Làwọn kan wá dé lóru lọ́sàn-án ni wọ́n wá fa oko yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ róníṣẹ́ ìjọba pé bóyá kan tiẹ̀ wá fún yín níbi ₦10 million.
Ẹ máa rí o. Sílè kan ẹ máa ti gbà.
Arọ ẹ̀yin ìjọba wa, ìpínlẹ̀ Ondo la wà lọ́wọ́lọ́wọ́ yìí ní ìlú ní Omi Ńlá 3 ní Òdìgbò Local Government.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí bàbá, àwọn ò tí ì believe o pé ìjọba ló wá fa oko yín, torí pé tó bá jẹ́ pé ìjọba ló wá fa oko yín, ó yẹ kí oníṣẹ́ ìjọba ó ti dọ́dọ̀ yín láti wá ṣe àbẹ̀wò sí yín.
Wá o.
Àrò gómìnà wa nípínlẹ̀ Ondo, ọlọ́lá jùlọ arákùnrin Rotimi Akeredolu, láti bá wa ṣe ìgbésẹ̀ lórí abúlé Omi Ńlá 3 ní agbègbè kan ní Òdìgbò Local Government tí wọ́n ní àwọn èèyàn kan fá ibi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu, tó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹni tí ò lè dára rẹ̀ bọ́ mọ́.
Àbí èrò ọ̀run láì.
Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di èrò ọ̀run.
Àwọn tó ti kú ní àbá ẹ̀ pọ̀.
Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹni tó ti pokùnso fúnra lára ẹ̀.
Àwọn ti sí lọ.
Gómìnà wa nípínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu,
Àwọn míì tún ti lọ.
Àwọn yóò tẹ̀sílẹ̀ tì hàn sí ní.
a mọ̀ pé gómìnà wa kì í ṣèyàn burúkú, wọn èyí sì ṣèyàn tí ò dáa. Àwọn náà mọ̀ gbọ́ fọ́nrán yìí. Gbogbo wọn tó bá ń wo fọ́nrán yìí, mo fẹ́ kó bá mi ṣí ẹ̀ rẹ̀ kó kan gómìnà wa lára. Bàbá, kí lẹ̀ ń fẹ́ láti ọ̀dọ̀ ìjọba tẹ́ fẹ́ kí wọ́n ṣe fún yín báyìí?
Kí lẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba?
Ẹ́.
Kí lẹ fẹ́ káwọn ìjọba ṣe fún
Àìkú ẹfẹ́ láti ọwọ́ ìjọba ní àràn wá náwó ni o.
Ẹ jẹ́ àràmọ́wọ́ yá lè ha owó mi.
Ẹ̀rù kọ̀ọ̀kan sí báyìí ṣẹ́jú òkólé máìlẹ́ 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 ni.
Báyìí.
So ajẹ́pẹ́ ẹ̀ kí n lóko kankan báyìí.
Bí mo ti jẹun tán láàárọ̀ báyìí, mo ti jẹun, mo wọ aṣọ, mo wẹ̀, mo ti
Máìlẹ́.
Ẹ lọ bí kókó kò
Mi tó rókò lọ.
Dáàdì yóò jẹ́ pé lọ́kọ̀ ìbọ̀ tẹ́lẹ̀ eré efọ́.
Kò sí o. Ìyàwó mi gan ti tra ó lọ tipa láàárọ̀.
Ọ̀nà ìhùn máìlẹ́ máìlẹ́ báyìí.
Mo la fẹ́ owó yá fún ni mi ìnáwó dán ní.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, a fẹ́ kí ẹ bá wa dá sí ọ̀rọ̀ bàbá Omi Ńlá la wà, Omi Ńlá 3 ní agbègbè kan tí wọ́n ń pè ní Òdìgbò Local Government nípínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti ní wọ́n wá fa oko wọn, níbi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dèrò ọ̀run látàrí oko fífà yìí. Bàbá baálẹ̀ sì fi ń yé wa, bàbá wa Ravel, wọ́n fi yé wa pé àwọn ti wà nílùú yìí ó ti pé 100 ọdún. Ẹ dákun, ẹ wá sọ fún mi, ẹni tó ti wà níbìkan lọ́gọ́rùn-ún ọdún, 100 years, tó ti ń jẹ, tó ti ń mu, tí àwọn kan wá dé lọ́sàn-án lóru, tí wọ́n sì bà gbogbo dúkìá wọn jẹ́, tí wọ́n bà gbogbo tí wọ́n fi ń live life, tí wọ́n bà á jẹ́, condition wo la fẹ́ kẹ́ni yóò wà?
Kí la fẹ́ kẹ́ni yóò ṣe? Ẹni tó ti wà níbìkan lọ́gọ́rùn-ún ọdún, ǹjọ́ tún láǹfààní láti ṣiṣẹ́ mọ́? Ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní diaspora, a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀, a sì fẹ́ kẹ́ ẹ bá wa ran bàbá lọ́wọ́.
Ẹ jọ̀ọ́.
Bàbá, Ṣé bàbá ní account number àbí phone number bàbá tí wọ́n lè pe bàbá sí?
abẹ wọn ni.
Daddy náà.
So ẹ tí ọba tiẹ̀ lé, a lè padà kọ fóònù nọ́mbà wọn sójú àwòrán. Bàbá, nǹkan tẹ́ ẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba ni pé kán ràn yín lọ́wọ́.
Ẹ kàn ràn mí lọ́wọ́ ni ilé owó mi gbà tèmi àtọmọ àtaya kí mà jalè. Mẹ́rin máa gbà mí láká jalè. Ọlọ́mọ jáde yà.
Àwọn ọmọ mi wà lọ́rẹ̀ báyìí.
A wà ní lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń gba oko nípínlẹ̀ Ondo, ibẹ̀ la wà báyìí. Ọ̀rọ̀ yìí ti di awuyewuye, ó ti ń lọ bí ọdún kan sọ́dún 2 báyìí tó ti di awuyewuye. A ní ká tọpasẹ̀ bàbá wá láti bá bàbá sọ̀rọ̀, ṣùgbọ́n bàtà dé bíbà wọ́n ní bàbá ti jẹ́ Ọlọ́run nípè, wọ́n ní bàbá ti ṣaláìsí. Mọ̀mọ́, mo kí yín o.
Yes, sir.
Ẹ káàárọ̀ o.
Yes, sir.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáláyé, ẹ ti rí báyìí kí àgbàlagbà tó báyìí kí wọ́n padà gba oko lọ́wọ́ àgbàlagbà yẹn. Ṣe ni pé wọ́n pa sáyé ni, wọ́n pa àgbàlagbà yẹn sáyé. Màmá, tẹ́ bá wá wò ó láti ìgbà tí kinní ti ṣẹlẹ̀ tí wọ́n ti gba oko lọ́wọ́ yín, irú oko wo gan lẹ̀ ń dá màmá? Ṣé kòkó ni àbí ọ̀pẹ?
À ń gbin kòkó.
Ẹ má bá gbé kámẹ́rà yẹn bọ̀ lọ́dọ̀ màmá. Ẹ má bá gbé kámẹ́rà yẹn bọ̀ lọ́dọ̀ màmá. Kòkó, ẹ̀ ń dá kòkó.
À ń gbin kòkó, à ń gbin obì, à ń gbin ọ̀pẹ. Ṣùgbọ́n ìgbà tó ṣàyàṣàlà ṣàdédé rí i pé wọ́n sọ pé wọ́n pé bóyá JB ṣá pé ó wá ra oko. Àwa ọ̀dẹ̀ ṣoko ní rìsáàfù fírèrè àlàwá wà. Fírèrè àlàwá ti ń ṣoko láti ọdún mọ́dún. Fírèrè àlàwá wà. Ká dẹ̀ ti ṣe oko. Èmi àti baálé mi oko 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Òun làwa ní.
Oko 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Tó dẹ̀ jẹ́ pé kò sí oní éka 5 mọ́ bẹ̀. Ẹ wo bí báyìí. Tọ́gbọ̀nà sí oko wa ni.
Ṣùgbọ́n ṣáwọn ìjọba gan lọ́ta ni àbí JB gangan àwọn ni wọ́n ṣá fún yín lówó sá?
Wọ́n fún wa ₦5, àwa ò gbà o. ₦5 àwa ò gbà.
Wọ́n fún yín lówó kankan.
Wọ́n fún wa lówó o.
Ẹ sì ti wà ní ibi báyìí, ó ti tó ọdún mélòó báyìí?
A ti wà ní ibi ni mo ṣèyàwó sí.
Tá a bá wò yóò ti lé láàdọ́ta ọdún.
Ó ti kọjá bẹ́ẹ̀.
Ó ti lé 50 years.
Ọmọ tí mo bí gan, ó ti over 50 years.
Ó ti over 50 years.
So gbogbo kò wá ṣaláì kó ẹbẹlé, gbogbo ẹ̀ náà gbà lọ́wọ́ wa.
Gbogbo oko ló gbà lọ́wọ́ yín.
Pátápátá, wọ́n dẹ̀ fún wa lówó.
Bọ́ọ̀ wá láti jẹ báyìí màmá?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run náà là ń jẹ.
Torí mo mọ̀ pé àwọn aláàánú lè rí iná rí yín lórílẹ̀‐èdè àgbáláyé màmá, wọ́n lè ràn yín lọ́wọ́.
Àmọ́ nǹkan kan pé tílẹ̀ bá ti mọ́ àtúrí bí yà sí, nǹkan tá a bá ti rí òun náà là ń jẹ. Baálé mi dẹ̀ tún ti kú báyìí. So Ọlọ́run ni mo ṣáà wà lọ́wọ́.
Bàbá, tẹ bá wá wò ó láti ìgbà tí ẹ ti ń dá oko yìí, oko kòkó tẹ̀ ń dá yìí, kò sí àwọn kankan tó yẹ pé wọ́n ń fún yín wàhálà ń gbà yẹn? Pé bóyá pé ọyẹ kúrò lórí ilẹ̀, ọyá ẹjẹ́ àlọ́ katapila wu, kò sí nǹkan kan bẹ́yẹn.
Wọn sọ bẹ́ẹ̀ fún wa o.
Kò ṣẹlẹ̀ rí.
Wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn náà ní ilẹ̀. Bí kò ṣe pé ilẹ̀ bìbá ẹ̀ gan, wọ́n ṣe kéèsì ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Láti gbà yìí wọ́n ṣe kéèsì ẹ̀. Débi pé ìgbà tó yá, a ṣàbẹ̀rẹ̀ ìgbà tó ń ṣe kéèsì ẹ̀ ṣá títí títí wọ́n wá ní ká máa kí anybody ká máa gbẹ irúgbìn, a dẹ̀ bẹ̀rẹ̀ sí irúgbìn pè. Láti nǹkan tó ti lé ní 60 ọdún tá a ti wà lórí gbígbẹ irúgbìn yẹn. Àtìgbà tó ìdí bí ọdún kẹta tán ni wọ́n ti ta gbogbo ẹ̀ o. Àwa ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ní wọ́n ti ta gbogbo ẹ̀.
Wọ́n ní wọ́n ti ta.
Màmá, iṣẹ́ oko wo lẹ wá ń ṣe báyìí, kí ilẹ̀ tó wá ń ṣe báyìí?
Mi ò gbà, mi tún lóko.
Kò ẹ̀ tún lóko kankan mọ́?
Mi tún lówó àlóko kankan mọ́.
A máa mú owó wá yẹn mú ta ẹ̀pà bisikíìtì.
Ọmọ wọn náà mú owó wá tán kàn fi ń ta ẹ̀pà bisikíìtì.
Bisikíìtì díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n ṣé ẹ̀yin nìkan ló ṣẹlẹ̀ sí níbí báyìí ni àbí gbogbo àwọn èèyàn tó ń gbé?
Gbogbo èèyàn tó ṣẹlẹ̀, gbogbo èèyàn tó wà ní
Kí lórúkọ àbàtà wà yìí màmá?
Ibi yìí, Omi ńlá.
Omi ńlá níbi tá a wà.
Omi ńlá tìrì.
Omi ńlá tìrì nípínlẹ̀ Ondo. Omi ńlá tìrì nípínlẹ̀ Ondo, bẹ́ẹ̀ la omi ńlá tìrì la wà yìí. Ẹ ṣùgbọ́n tẹ bá wá wò ó, kí ni nǹkan tẹ́ rò pé àwọn ìjọba ti ṣe sí láti ìgbà yẹn, wọn àti ìgbégbèsè kankan?
Ọ̀rọ̀ fèrè yìí kò kan ìjọba o.
Ọ̀rọ̀ free area.
Kò kan ìjọba, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ lórí ilẹ̀ bíi táwa yìí gangan, wọ́n ní ọba ayé ló tà á.
Wọ́n ní ọ̀rọ̀ free area.
Free area yìí ò pé ọba ayé ló tà á. Nǹkan tá a gbọ́ nìyẹn.
So free area ní gbogbo ibi tá a wà yìí.
Free area ni.
Ṣùgbọ́n èmi wá rò pé nígbà tí wọ́n ti pè ní free area, free area yẹn, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ní ni àbí ta ló ní?
Free area kọ́tà ti pè ní free area.
Ìpínlẹ̀ ìbílẹ̀ ní kì í ṣe Free, kì í ṣe free.
A ti rí i pé
Kì í ṣe ọ̀dà gọọmẹ̀ntì ló wà.
Kì í ṣe kì í ṣe Kì í ṣe reserve, ilẹ̀ kálẹ̀ ni.
Ok, ọ̀dà wà ní free area ni. Ok, ilẹ̀ yẹn dá wà ní, kì í ṣe pé ẹnìkan ló ní.
Ilẹ̀ kálẹ̀, free area.
Ilẹ̀ kálẹ̀ yẹn, free area yẹn ó bọ́ sí ti kálẹ̀.
Ọbọ̀, ok, ọbọ̀ sí ti ìkálẹ̀, free area ni. Ah. Màmá, kí wàá nìkan tẹ́ ń retí báyìí káwọn ìjọba ó ṣe fún yín, tẹ́ ẹ mọ̀ tó jẹ́ bí ìrànlọ́wọ́ tán lè ṣe fún yín?
Wọ́n bá wa dáhùn sí ni.
Nǹkan tí tíjọba bá ṣàtì lè fi ràn wá lọ́wọ́ náà, kán bá wa dáhùn sí náà la wà lórí ẹ̀.
Kán bá yín dáhùn sí oko yín, wọ́n dẹ̀ ti clear rẹ̀ báyìí?
Wọ́n ti clear rẹ̀.
Ẹ ti débẹ̀, kò sí nǹkan kan bẹ̀ mọ́?
Kò sí nǹkan kan bẹ̀ mọ́.
Ah. Ah. Ọ̀dà màmá, kí lorúkọ yín?
Maria.
Maria lorúkọ yín. Èmi mọ̀ pé Ọlọ́run máa la ibi kọjá lágbára Ọlọ́run. Ẹ dàgbà o, ẹ dògbó, ẹ ní kú lójijì.
Àmín Jésù.
Bàbá ò sí lórí òkè ìpẹ̀ mọ́, ṣùgbọ́n ó dùn wá wípé a padà mọ bàbá tó a fẹ́ wá ya bàbá ńgbà yẹn, a fẹ́ wá wò wọ́n láti bá wọn ṣe ìtàkùrọ̀sọ àráyèrè wọn. Àbí fọ́tò wọn náà nù ni? Sí fọ́tò bàbá náà nù? Fọ́tò bàbá nù. Màmá, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ pẹ́ lágbára Ọlọ́run, ẹ ní kú lójijì o, lágbára lọ́wọ́ Ọlọ́run. So a wà ní Omi Ńlá 3 níbi tí a ti ń ṣàlàyé nípa àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ.
Màmá, ẹ má bínú o. Obì ni wọ́n ń pe kinní yìí àbí?
Obì ni.
Obì ni àbí?
Obì ni.
Torí èmi ò dá
Bàbá, bàbá, mo ń bọ̀ wá ṣàlàyé ara mi fún yín dáadáa.
Ẹ máa ń wà ńlẹ̀ ni àbí orí igi náà ti máa ń ka?
Màá wá kọ́ yín ní nǹkan tẹ́yin náà máa máa ṣe.
Orí igi lẹ ti máa ń ka àbí?
Ṣé lọ́mọ tó kàwé díẹ̀?
Tẹ́ bá wá ka lórí igi kó tó di pé yóò dùn, ọ̀nà wo lẹ máa gbé gbà?
Kàwé díẹ̀ yàtọ̀ sí báwa náà kàwé o.
Ààbò náà
Irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀, University of Ibadan mo ti parí.
Á gbé wálé.
Mo dẹ̀ sí ìjọba.
Ẹ ka, ẹ gbé wálé.
Mo dẹ̀ tún lọ sí masters.
Á làánú oko.
Ẹ máa làánú oko, ẹ wàá gbé wálé àbí?
University of Ife.
Tẹ́ bá ti wá gbé wálé lẹ máa ń dà sínú omi. Wọ́n máa ń lò tọ́jọ́ mélòó ní omi kó tó di pé yóò dòwó?
Aláwòdé, Aláwòdé ni.
Ó lè lo ọjọ́ 2 nílẹ̀ ká tó kó sínú omi.
Á lo ọjọ́ 2 nílẹ̀ kẹ́ ẹ tó kó sínú omi.
Bàbá mi gẹ́gẹ́ ní Sunny Adé kọrin fún.
Tẹ́ ẹ bá wá kó sínú omi yẹn, á lò tọ́jọ́ mélòó ní omi kó tó di pé ẹ bàrà gbó bẹ́ẹ̀ ṣe ń gbò yìí?
Oní aláwọ̀dé ṣe
Kì í pẹ́ nínú
Bàbá mi gẹ́gẹ́, bàbá mi gẹ́gẹ́.
Kì í pẹ́ nínú omi kẹ́ ẹ tó gbó. Tẹ́ ẹ bá ti wá gbó tán báyìí, ṣé ó ti dowó báyìí àbó tún ní àwọn ibi tí ó gbà kọjá kó tó di pé
Bàbá náà.
Máa fi gbogbo ẹ̀ máa fi gbogbo document mi hàn.
yóò dọjà? Màmá.
Gbogbo bá mọ̀ parọ́.
Ọjọ́ rẹ́kọ̀dù pẹ́.
Ọjà Tẹ́ ẹ bá wá gbé dọ́jà báyìí, ṣé ìdá kan tẹ́ ẹ bá gbé lọ báyìí, wọ́n máa ń rà 200,000?
Ọmọ Mọdákẹ́kẹ́ gangan ni. So gbogbo nǹkan tèmi kàn ń ṣe.
Wọn rà tó báyìí àbí? Kábíyèsí Ọlọ́run, pẹ̀lú adúrú wàhálà tẹ́ ṣe, ẹ ká lóko, tẹ́ ẹ bá wá ka, ẹ ṣẹ̀ṣẹ̀ gbé wálé, á lo sílẹ̀ lẹ́yìn tí ọ̀sẹ̀ kan kó tó di pé ẹ dà sínú omi.
Ìbẹ̀rẹ̀ afẹ́ ayé lórí mọ́tò ló ti bẹ̀rẹ̀. Mo fẹ́ rà kan aláwòdé fún mi. Ẹ má mọ̀ bá wo jẹ́ òwò aláwòdé awo lómi ṣe o àgbààgbà awo bàbá mi
Nínú omi yẹn, á tún wá lò bí 5 days àbí? Ẹ tún wá ṣẹ̀ṣẹ̀ gbó.
Rárá o, kò lè tó 5 days nínú omi.
lọ́kọrin fún.
Ọjọ́ kan náà ni.
Ọjọ́ kan nínú omi. Lẹ́yìn ìgbà tẹ́ bá wá bó tán, ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá dà sínú apẹ̀rẹ̀ kó tó di pé ẹ gbé lọ sọ́jà. Tẹ́ ẹ bá wá gbé dọ́jà, at least tẹ́ bá gbé dọ́jà, ó yẹ kẹ́ ẹ lè máa tà bí 100,000 lápẹ̀rẹ̀ fún bí apẹ̀rẹ̀ kan. Kò dẹ̀ síjọba tó ń ṣe mítìn lórí bí nǹkan àgbẹ̀ lápẹ̀rẹ̀ bí irú obì.
Mo fẹ́ fi àwọn kíní iṣẹ́ mi hàn.
Kò sí. Kábíyèsí Ọlọ́run, ó yẹ kíjọba ó lè máa ṣèpàdé lórí nǹkan àgbẹ̀, bí ó ṣe máa develop, bẹ́ẹ̀ sì máa rówó pa, tọ́já sí pé ní irú apẹ̀rẹ̀
Àwọn ìyá tó mọ̀ wé máa ń pawó, wọn máa ń dẹ mọ́mọ́ ni.
tọ́já sí pé ní irú obì tẹ́ bá gbé dọ́jà, at least apẹ̀rẹ̀ kan, ó lè máa rà níbi 100,000.
Àwọn ìyá máa rí owó. Tó bá rí wọn lórí tó bá rí wọn lórí tírélà. Àwọn bàbá àwọn ìyá tó bá rí wọn lórí tírélà.
Ó lè máa tà níbi 200,000. Ẹ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó lówó lórí jù, àbí mo parọ́ ni bàbá? Torí pé wàhálà tí àgbẹ̀ ń ṣe kágbẹ̀ ó tó jẹun, wàhálà tó pọ̀ ni. Iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó lówó lórí jù, ṣùgbọ́n àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò bá wa dá síṣẹ́ àgbẹ̀, kò jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ ó ní fálù. Ẹ wo kòkó, kó tó di bá a dáko, á gbin kòkó, á gbin ọ̀gẹ̀dẹ̀.
Kọ́gẹ̀dẹ̀ ó tó jáde, ó ní iye ọdún.
Ṣẹ́rí lóko Lóko wa.
Kó tó di pé àwa gbin kòkó, àwa ká kòkó, ó ní iye ọdún.
lóko wa Gọ́ọ̀mẹ̀ntì ń dídì fún wa nílẹ̀ ni.
Tí bá jẹ́ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń fa
Yes, gọ́ọ̀mẹ̀ntì fún wa nílẹ̀ ń pẹ̀bẹ̀ ní Àgbòbò farm settlement lọ́sùn lẹ́gbẹ̀ẹ́ Ìkirè.
tó di bíi 2,000 1,000 nígbà kan táwọn bàbá
Ọlọ́run bá gbọ́, máa introduce bàbá yá kẹ́ lọ mọ́kò níbẹ̀.
150, Ẹ wá wò ó sìn tó.
Wọ́n fún yín ní four plot láti fi kọ́lé lọ́fẹ̀ẹ́. So ẹ máa máa san 10 10,000 lọ́dún. So gọ́ọ̀mẹ̀ntì máa máa fún yín ní owó, gọ́ọ̀mẹ̀ntì máa fún yín tẹ́ bá nílò owó, ẹ lè yàwó lápò gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ ní ṣọ́ọ̀tì.
So kò ní bẹ́ẹ̀ lóńdó State bí rẹ̀.
Tẹ́ ẹ bá ń lọ sọ́jà, Ìbálé ẹ ní rìn dọ́tí bí ń pọ̀ náà o.
Ẹ lè yàwó lápò.
Jésù Kristi Olúwa wa.
Rárá.
Ẹ ṣé o.
Dáko lọ́sùn kọ́ ni mò ń.